Ta-da, ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Adimole Nimodiyo. My name is Arewa. Welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mò ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate you guys. Thank you once again. Don't forget, December 16 is my birthday, so I'm expecting my gift. Gift mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ajé o. Màá fà account mi sísàlẹ̀ o, ẹ jọ̀ọ́ o. Gift mi o, come and buy what I'm selling o. I have beautiful blended wigs. Ọdún lóde yìí o, beautiful blended wig. There's a discount going on at the moment. There's a discount going on at the moment. You buy five hair, you get one free. You have a free gift on if you buy five hair, you have a free wig that I will give you for Jara for Fisi. That's the discount on ground. Thank you very much. I'm the one that will choose the gift anyway. Thank you very much. Thank you very, very, very much. Come and join, come and buy. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mi ò rówó jẹun kí n bá lè rówó ra chicken, ẹ jọ̀ọ́ o. Thank you guys. Let's get into today's gbéborùn. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair, 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big human hair, so we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big human hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọn máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell.
Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arẹwà. Ẹ wá rarun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wo bá wọ́n máa jí lórí yín ni pé ah ah, èló ló rarun ẹ̀ yìí? Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bolẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Guys, let's get into it. Move on. Funke Akindele recently did a premiere of one of her movie, and a lot of celebrities, a lot of Yoruba Nollywood and everything were there. She invited them and all of them were there. Wọ́n lọ yẹ sí níbẹ̀. Now, one of the actresses now came out, that one did not even go, by the way, and said, oh, all the gbogbo àwọn tó lọ, majority of them, ojú ayé ni wọ́n ń ṣe. When Funke Akindele contested under PDP to be the vice governor of Lagos, none of them came out to support her like this. Kinikan kinikan, that it is fake love. But for real, for real, she's right in one instance. But then, Funke Akindele mà ló ta wọ́n nù. Kì í ṣe wípé àwọn Yorùbá Nollywood wípé wọ́n ń ṣe eye service fún rárá. Funke òun ló ta wọ́n nù. It's not like they don't want to do with Funke then. It is Funke that do not want to do with them. Funke ló ta wọ́n nù. Ó ṣe ń ṣe kíni, ó ṣe ń padà láti pull wọn in ni. Òun ló ta wọ́n nù. Wọ́n ṣáà lè force ara wọn lé lórí. Ìgbà tó ń contest yẹn, ṣẹ́ni tí ò bá wọn ṣe tó ta wọ́n nù, ṣé àwọn yẹn ló fẹ́ wá dìde wípé wọ́n fẹ́ support ẹ̀ lórí ọ̀rọ̀ politics dé? And besides, being my friend or being colleagues does not mean I have to support you on a political, you know, on a politics level. That I have to, because you are PDP, I have to support PDP because of you. No. We agree to disagree when it comes to politics. Torí pé o ti jẹ́ ọ̀rẹ́ mi, mo máa láti support ẹ tó wà ní PDP. Èmi ò dẹ̀ ṣe kíni, mi ò nífẹ̀ẹ́ PDP. So torí pé o ti wá jẹ́ ọ̀rẹ́ mi yẹn, mo láti support ẹ by force. Rárá, it does not work like that. Mo ní opinion mi, ìwọ náà ní opinion ẹ. Opinion ẹ ló jẹ́ kó o nífẹ̀ẹ́ PDP. Opinion tèmi ò nífẹ̀ẹ́ PDP. Politics preferences ò ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rẹ́ àbí pẹ̀lú ẹbí. Àti rẹ́bì, same thing with religion, bó ṣe yẹ kó jẹ́. Inú ẹbí kan, wàá rí mùsùlùmí, wàá rí kírísítẹ́nì, wàá rí aláwo, wàá rí gbogbo ìtàn lè bára wọn ṣe tí ò sí wàhálà. Nínú family mi, you will see people that even football wise, some will be Barca, Chelsea, Madrid and stuff like that, and their family are nothing. So because pé ìgbà tó gbé gbá ìdìbò wọn support ẹ̀, it is not eye service. Òun ló ta wọ́n nù, òun ló ta wọ́n nù. Kódà kò tẹ̀ yẹ kán tẹ̀ dá lóhùn gan. Ìgbà tó ń fa àwọn mọ́ra yìí, kò yẹ kán dá lóhùn, because ìgbà tó bá nídìí wọn, òun ló máa fẹ́ ṣe pé ni pé òun wà lára wọn ló máa fà wọ́n in. During the time tó yẹ kó tiẹ̀ fà wọ́n in, tó máa favour àwọn yẹn, kò ní ṣe. Majority movie ẹ̀ tí Fúnkẹ́ ń ṣe, Àwọn tó jẹ́ Yorùbá actresses and actors tó jẹ́ pé àwọn gan wọ́n contribute sí success ẹ̀ nígbà tó sì wà pẹ̀lú wọn, kò mà kí ń roll wọn in, kò kí ń feature wọn o, kò mà kí ń gbéṣẹ́ fún wọn. Go and watch even Jenifa Diary tó ṣe for years pẹ̀lú JJC. Yorùbá actress and actresses wo tọ́wọ́n àti Fúnkẹ́ jọ bẹ̀rẹ̀ wo ni Fúnkẹ́ ń feature? No, ó pull àwọn tó jẹ́ ti English yẹn in. Even àwọn movies ẹ̀ tó ń ṣe ní ìsìn movie, go to the ratio of non-Yoruba actors and actresses in a movie now to the ratio of the other you know, of the other sector, mélòó ló yí Fúnkẹ́ feature ni wọn? Ṣùgbọ́n tó bá ṣe fíìmù náà tó kókó mọ́ fúnṣẹ́, kò ṣe kínní o, tó bá wá ṣe tó fẹ́ ṣe premiere àbí nǹkan kan, ó máa wá pè wọ́n kán ba lè yẹ sí kí ló ba lè pọ̀. It doesn't work like that. Ọ̀kan kan kí wọ́n lè support ẹ̀, ṣùgbọ́n kò gbéṣẹ́ fún wọn. Ó gbéṣẹ́ fáwọn ẹ̀yà ìmíì jù wọ́n lọ. Kò tí ẹ̀ yẹ kí wọ́n tiẹ̀ lọ gan in the first, because ìgbà tó bá nídìí wa pé ká bá ṣe kinní kàkà wá yẹ ẹ̀ sí ló máa pull wa in. Tó bá dìgbà pé iṣẹ́ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, a lè pè é fíṣẹ́ débi pé ó máa dáhùn. Ìwọ gan ò lè pè ó fún wa níṣẹ́, ó bá wa ṣe. Ṣùgbọ́n tó bá di wípé ká wá o, ó fẹ́ ṣe kinní, ó fẹ́ gbé ẹ sí o, a máa wò pé torí pé àjọ bẹ̀rẹ̀, àdẹ̀dẹ́jọ́ ọmọ ẹ̀yà kan náà, a máa wá yẹ ẹ sí níbẹ̀. So it is not, it is even Funke that is doing eye service, fake love pẹ̀lú wọn, pẹ̀lú àwọn Yorùbá actors and actresses, Yorùbá Nollywood. Funke gangan ló ń ṣe eye service, òun ló ń ṣe fake love pẹ̀lú wọn, not pé àwọn yẹn ò fẹ́ bá ṣe. Òun ni ò bá wọn ṣe, òun ni kò bá wọn ṣe. Yorùbá Nollywood mélòó ni Funke ń feature compared to the English sector? Òun ni ò bá wọn ṣe. So pé wọn support ẹ during politics, ṣẹ́ni tí ò bá ń bá yín ṣe lè fẹ́ lọ support ẹ lórí politics ni? Ṣó wá polówó politics fún yín ni? Ṣó pè yín pé ẹ̀yin ọ̀rẹ́ mi? Kò ṣe bẹ́ẹ̀. Tó bá dìgbà iṣẹ́ náà, kò pè wọ́n fúnṣẹ́ lọ títì. Tó bá wá dìgbà pé bí apàtì àbí kankan pé ká yẹ sí gẹ́gẹ́ bí ẹ̀yà kan náà, òun ló ṣe máa pa àwọn yẹn, máa wò pé òkè ẹ̀yà kan náà ni wá, nítorí pé ó jẹ́ Yorùbá ni majority wọn sì ń fi ń lọ party ẹ̀, àbí pé kinní pé wọ́n lọ ń yẹ sí níbì kan, nítorí pé ipò jẹ́ Yorùbá bíi tiwọn ni. Kì í ṣe pé bóyá iṣẹ́ gan pa wọ́n pọ̀ àbí bóyá wọ́n jẹ́ colleagues. Are they really colleagues? They are not really colleagues. Kò bá wọn ṣe now. She did like she does not do with them. It is only when she needed them kó wá yẹ sí, that's when she pull them in. That's it. It's just when she needs them that she pull them in. Tí o bá need wọn, ó máa pull wọn. Àwọn ò dẹ̀ lè pull ẹ̀ in táwọn náà bá need ẹ̀. Wọn ò lè pull ẹ̀ in. Those ones do not even have the opportunity to pull her in when they need her as well, because kò fàyè sílẹ̀, kò fàyè yẹn lẹ̀ fún wọn. Ṣùgbọ́n tóun bá need wọn, ó máa pull wọn in. Àwọn yẹn dẹ̀ máa jẹ́ ìpè ẹ̀. Kí ló dé ń rò mọ́ lára Yorùbá bí ẹgbẹ́ mi ni, àjọ bẹ̀rẹ̀ ni, ìkan lára wa náà ní tẹ́lẹ̀ ju gbogbo ẹ̀ lọ. Tí n bá lè máa yé àwọn tó ń ṣe ìyá mi sí, ṣé ọmọ tó bá jẹ́ ìyá tèmi ló fẹ́ ṣe nǹkan tí mi wà ní lọ́bẹ̀ pé kí n yẹ sí ni, mo máa fẹ́ lọ náà, torí pé ó jẹ́ ìyá wa. Ṣe mọ̀ páwa ọmọ káàárọ̀ òjíire, ọmọlúwàbí wa wà ń bẹ̀. A kì í, kò yẹ ká máa tara wa nù lórí pé tìyẹn a máa ń ro alájọbí. Kì í ṣe dandan ká jẹ́ pé ọmọ ìyá kan, bàbá kan ká tó jẹ́ alájọbí. Bí ìran Yorùbá ṣe rí nìyẹn. Bí ìran Yorùbá bó ṣe rí nìyẹn. A máa ń ṣe kí ni? Alájọbí. So this one that they want to be dragging the Yoruba Nollywood, that they went to do fake love with her, ìgbà tó gbégbá ìbò wọn support ẹ̀ ìgbà kan. Rárá o, Fúnkẹ́ is the one o. Òun ló ń ṣe eye service gan o. Òun ló ń ṣe fake love pẹ̀lú àwọn Yorùbá Nollywood o. Òun ló ń ṣe fake love. She does not give them, kò pull wọn in, kò fi avenue yẹn lẹ̀. They can't even get her when they even need her. It is when she needed them come wá yẹ sí is when you will see her pulling them in, and after that, that's it. When it comes to work level, no, kò pè wọ́n sí. Òun náà dẹ̀ fàyè lẹ̀ pé kí wọ́n pè é.
Ti di party àwọn other Yorùbá Nollywood mélòó tí ẹ máa rí Fúnkẹ́ tó máa lọ? Ṣé wọn ò pè ní? Ṣùgbọ́n tóun bá fẹ́ ṣe, ó máa pè wọ́n, àwọn yẹn máa ru alájọbí láti wá yẹ sí. Ó ti di èèyàn mélòó tí Fúnkẹ́ lọ ń yẹ sí ní títí wọn? Ó ti di mélòó? So I see no reason why àwọn ẹ̀yà Muslim, àwọn ẹ̀yà English, àwọn tó jẹ́ ti Igbo, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ máa drag àwọn tó di Yorùbá Nollywood that are doing fake love. No, Funke is the one that is doing fake love. And then don't put your mouth in Yorùbá Nollywood issue. Kí ló kan Igbo pẹ̀lú Yorùbá Nollywood issue? Láàrin ara wa ni pé à ń ṣe fake love, eye service, àṣebá ara wa na wíwì. Kí ló kan àwọn ẹ̀yà ìmíì nínú ẹ̀? Ẹ̀yin tẹ́ jẹ́yà ẹ̀mí Yorùbá ọ̀tún nírò pé jẹ́yà ẹ̀mí, a tún máa fọwọ́ so ẹ́ pọ̀ láti pull lẹ́yìn láti gbé e dìde náà. Case study, Nkechi Blessing kì í ṣe ọmọ Yorùbá náà, kì í ṣe ọmọ Yorùbá. Even Mercy Aigbe ń ṣe Yorùbá, ṣe bá ọmọ Èdó ni. And she cannot talk about her success story kí ó má sí Yorùbá níbẹ̀. Gbogbo fame tí Nkechi Blessing ní, tí Mercy ní, ibi àwẹ̀lẹ̀ àmọye àwọn tí kò kí non-Yorùbá actors and actresses that are in Yorùbá Nollywood, lot many of them, all their success, their fame, everything comes from Yoruba Nollywood, not the other sectors. They don't support them. Tó ń bá wà tani Nkechi Blessing, ká ní wípé English Nollywood àbí Igbo Nollywood, English Nollywood òun ló wà, ṣé o fún ìpò máa ní fame tó nílé ní? Ṣé ẹ fìpò máa ní ni? Ṣùgbọ́n àwa Yorùbá àrò yẹn, ẹ̀yà ìmíì tó bá wà á máa fàáyìn, á máa gbárùkù tì í. Ṣùgbọ́n àwọn the other people yẹn, wọn ò lè ṣe táwa bá lọ. Ó ti di Yorùbá mélòó ni ó ń gbé ní àwọn English Nollywood ni wọ́n gbéga àbí ló ní fame láti ọ̀dọ̀ wọn? Fúnkẹ́ Akíndélé ti ní fame nínú Yorùbá Nollywood kó tó di wípé ó kúrò, ó lọ ń fa ẹ̀yà English Nollywood mọ́ra, ó lọ ń bá wọn ṣe. English Nollywood kọ́ ni Fúnkẹ́ ti ní fame ẹ̀ rárá, Yorùbá Nollywood ní Fúnkẹ́ ti ní fame ẹ̀. Ibi ló ti ní fame ẹ̀ tó ní. A success story has nothing to do with Yorùbá Nollywood, I mean English Nollywood. No, it is Yorùbá Nollywood. Ibẹ̀ ló ti rí fame ẹ̀. Yorùbá mélòó ló lọ Yorùbá Nollywood mélòó ló bẹ̀rẹ̀ nínú English Nollywood tó dẹ̀ débi tó dé? Mélòó ẹ̀ka? Ṣùgbọ́n tí Yorùbá Nollywood, non-Yorùbás, we can count plenty that got their fame and everything from there. If they were in their own people place, nobody will know them. Leave Yoruba Nollywood issue between Yorubas. Let us deal with it ourselves. Coming out to be saying that Yoruba Nollywood are doing high fake service with her, kinika kinika. No, leave our issue with us. Let us undo it. Kí ló kàn ẹ́ níbẹ̀? Ipe Fúnkẹ́ gan ló ṣe fake love. Òun ló ń ṣe eye service. Àdẹ̀mọ̀ ṣùgbọ́n náà àrò yẹn àgbélárugẹ. We love her. We overlook that and love her and everything. Leave it with us. Coming out to be mentioning ẹni tó dẹ̀ sọ dẹ̀kẹ̀rẹ̀, ó wà ní Yorùbá Nollywood o, ṣùgbọ́n kò ń ṣe ẹ̀yà Yorùbá. The actress that came out to start this kì í ṣe Yorùbá, but she's in Yorùbá Nollywood. She got her fame and everything Yorùbá Nollywood. Tó ń sọ jargons fáwọn Yorùbá Nollywood pé àwa Yorùbá o, eye service là ń lò pẹ̀lú ẹ̀. Ìgbà tó gbé pọ́lítsà jáde, ṣa support ẹ̀ kìnnìkan kìnnìkan, àwọn ṣe eye service pẹ̀lú. No, fi issue wa lẹ̀. Fúnkẹ́ gan ló ń ṣe eye service láàrin wa, gbogbo ara wa mọ̀, ṣùgbọ́n fi wá fi lẹ̀. We love her. Alájọbí wà, we love her. Leave our issue. Kí n tiẹ̀ to come and be starting a trend between o fẹ́ gbé Yorùbá kí Yorùbá máa kọlu ara wọn, kẹ́ máa wo nǹkan o. Ìgbà tí ẹ̀yà ìmí bá ń wá agbé ẹ̀gá tán, ó wá fẹ́ pọ̀ sí wàhálà láàrin, ó fẹ́ wá fi orí Yorùbá méjì gbára wọn, ká bẹ̀rẹ̀ sí ní máa drag ara wa. Kí ló kún ẹ̀ ń bẹ̀?
A gbọ́dọ̀ fààyè yẹn sílẹ̀, fi wálẹ̀. We'll deal with our issue in the house. Leave us. You guys have issue in your own. Why don't you pack your load? Ṣebí Yorùbá Nollywood are doing fake love. Go back and join English Nollywood. Leave Yoruba Nollywood alone with their fake loves within themselves. Na today.
Wòlíì Àtàmátàsé ló ń sọ̀rọ̀. This is the report and the testimony of a woman that has battled with a fibroid for 10 years. She came to me last month, October, and on October 29th, 2024, she went for medical checkup where the doctor confirmed to her, as you can see the report right here, that she is having a huge, a massive, a multiple fibroid in her system, both in her womb and outside the womb. So she came to me and I attended to her by the grace of God with the knowledge of God as a prophet of God. And within 7 days, all this fibroid came out. Seven big fibroid came out of her system, and that is the picture you are seeing right here. So we give all the glory to God. So if you have a fibroid or you have anyone around you, your wife, your daughter, your friend has fibroid, you can reach out to me for spiritual attention. God bless you in Jesus' name. My phone number is right here. Thank you.
Let me quickly the recent updates about Mohbad's death, Mohbad's mother, Mohbad's father, Mohbad's wife, late Mohbad's wife, ìyẹn Wunmi, her sister. But at the moment, the most important thing that me I want to say, which probably be the last time, is Wunmi has moved on. She has moved on. I think she started selling hair now, but she has moved on, started her life. And a lot of people started coming for her pé, ah, ṣé bó ṣe rí náà nìyẹn, ó ti sáré move on, wọn ti sin ọkọ ẹ̀, gbogbo àwọn fọ́pọ̀ mọ́yọ̀ tó wà ńlẹ̀, wọn tí yanjú ẹ̀, ó ti move on, ó ti ṣe gbá, ó ti ṣàgbọ̀n, and her late husband is not buried yet, ìṣègbà kan, the court case is still going on, the whole issue of DNA, kò ṣe DNA is still this and that, ya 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 ya. And some people started dragging Wunmi. Now, point of correction, the people that are dragging Wunmi or talking about Wunmi or making comments are not Baba Mohbad's team. They are not Iya Mohbad's team. In fact, they are not even Mohbad's team at all. I mean, Mohbad's family's team. They are random people, random people. That is the court of public opinion. That's what I meant by that. It's not like the people that are talking about Wunmi moving on, making comments about it. They are not, there's this, they started the whole Team Wunmi, Team Iya Mohbad, Team Baba Mohbad. You know that, right? Okay. Now, that's why I say point of correction. The people that are talking about Wunmi or making comments about her moving on or not recently, they are not Baba Mohbad's team. They are not Iya Mohbad. They are not Mohbad's family team. That's what I meant. These are just random, normal court of public opinion for us to understand what I meant by that. Kì í ṣe àwọn speakers Baba Mohbad ló ń come fún àbí àwọn speakers family Mohbad, rárá o. These are normal court of public opinion on social media, which is fine. Now, for me, ṣé kò wá ní move on ni? Won't she move on? It's more than a year tí àwọn family Mohbad tí wọ́n bá lè bá orí wọn sọ̀rọ̀, kí wọ́n come together, kí wọ́n sin ọmọ wọn. I mean, they say blood is thicker than water. That is the blood of Mohbad. Báwo wá ní ti ìyàwó ṣe fẹ́ jẹ́? Even though I'm not a supporter of Wunmi from day one, but at the end of the day, tó bá jẹ́ wípé ìdàkejì ni, ọkùnrin máa ti move on. Ṣé máa tiẹ̀ lo one year gan ní ṣá kó tó dóbò? Ó máa ti move on tipẹ́tipẹ́. Ṣé ọkùnrin, ṣé tó bá ṣẹlẹ̀ sí ọkùnrin pé ìyàwó ọkùnrin kan kú, ṣé ó máa tóṣù 3 ká tọkùnrin yẹn máa ti move on tó ṣe máa rí pé ó ti dóbò? Ṣé ó máa tọ́dún kan? Ṣé ó máa tọ́dún 2? Rárá. Ẹ má gbàgbé pé single mother ni o. Wọ́n dáwó fún, wọ́n dáwó fún, owó tíyàn bá ṣiṣẹ́ lé, ó máa tán ni. Kò ṣáà lè máa sit on public donation for the rest of her life. She needs to move on at any point. Kò tí ṣe DNA, wọn ò tí ṣe DNA, wọn ò tí sin Mohbad, kíníkan kíníkan. I don't understand. Wùmí kọ́ ló máa sin Mohbad. Wọ́n retí kó wá ṣe DNA. I mean, the public has already decided that Liam kì í ṣe, that Wunmi is not 100% sure, kò lè fi gbáyà wípé ọmọ Mohbad ni Liam. Èmi náà dẹ̀ support pé kó ṣe DNA. Tó bá jẹ́ pé mi gan ni màá tẹ̀ ti ṣe DNA lọ́jọ́ tó ti pẹ́, just to pé kẹ́ mú ẹnu aráyé kúrò. You know that I have for every day, for any point in time, be a supporter of DNA. It has nothing to do with Mohbad case o. I've been a supporter of, kódà if it is possible for them to legalize DNA in Nigeria, bó bá ṣe ń bímọ kàn ṣe DNA kó tó gbọ́mọ kúrò lọ́sípítù, kò sí big deal. I mean, mo máa support ẹ̀. Technology ti wà gan that before you even give birth, wọ́n lè fọmọ ọmọ wà nínú, wọ́n lè ṣe DNA ọmọ yẹn ní inú kó tó bí. Technology ti wà. So I've been a supporter of DNA from day one. That one, everybody knows that one, by the way. But Wunmi ò kò gree láti ṣe DNA. So if everyone concluded that Liam kì í ṣọmọ Mohbad, èmi máa sọ pé 100% Wunmi ò sure pé ọmọ Mohbad ni. Conclusion tèmi nìyẹn. Conclusion àwọn tó bá dẹ̀ rò náà, wọn ò bá tàbá ronú bẹ́ẹ̀. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Now, but then she needs to move on. Ó máa move on now. Ṣé kò ní rí màá rí mọ́ ni? Ṣé kò ní rí zoom? I mean, ó máa ti gbọ́ ọmọ kan dání báyìí. Ó ti gbọ́ ọmọ kan dání. Kì í ṣe pé bóyá Liam Mohbad àbí kò ṣe Mohbad fi nǹkan lẹ̀ fún, bó bá tẹ̀ jẹ́ pé ọmọ Mohbad ní 100%. Either, I mean, the way it is, wọn ti sin, ó ti move on. Ó máa move on o. Ìgbà wo ni ò ní move on? Ó máa move on, ó máa move on. Tí ìyá Mohbad àti bàbá Mohbad, tí wọ́n bá mọ̀ pé ó yẹ kí wọ́n ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé for them pé kán lọ sin ọmọ wọn kó wà láàrin wọn, blood is thicker than water. Fẹ̀kàn tẹ́lẹ̀ kì í ṣe blood wọn, kì í ṣe family wọn, kí wọ́n lọ sin ọmọ wọn. Ọmọ tó gbé dání òun ṣe 100% ọmọ wọn, kò dẹ̀ kí ẹ̀. So tó bá dàgbà, tọmọ yẹn bá dàgbà, tó bá ń bi ní béèrè, òun àti ọmọ yẹn wájọ máa bára wọn máa drag ẹ̀. Ìyẹn tó bá dọjọ́ ọ̀la, ó máa tẹ́ ò lórí ọmọ yẹn. Wùmí á dẹ̀ ṣe kí ni, bóyá wá kábàámọ̀, á blame ara ẹ̀, á mi bá dẹ̀ ti mọ̀, á mi bá bóyá gbà yẹn dẹ̀kẹ̀ rèé. But then at the end of the day, she will move on. Òun kọ́ ló máa lọ sin Mohbad nígbà tí ò ti jẹ́ kí wọ́n ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe láti ṣe DNA ọmọ yẹn, because tó bá ti lọ sin Mohbad, DNA ò ṣeé ṣe mọ́. But then DNA ṣe é ṣe náà láàrin bàbá Mohbad àti ọmọ wọn lè ṣe láti determine bóyá ọmọ yẹn ó jọmọ ọmọ ẹ̀. So òkú Mohbad ò ní dẹ̀dí pé tó máa sin wọn ní lè ṣe DNA mọ̀. Tó máa fẹ́ ṣe, wọ́n lè ṣe DNA, wọ́n lo bàbá ọmọ yẹn, bàbá tó bí bàbá ọmọ yẹn, àbí kí wọ́n tiẹ̀ lo any family. Ó lè jẹ́ àwọn àbúrò Mohbad fúnra ẹ̀, wọ́n lè lò wọ́n láti mọ̀ bóyá wọ́n ṣe kí ni wọ́n tán pẹ̀lú Liam. Kì í ṣe dandan. So they should, bàbá Mohbad àti kán àwọn ló ní ọmọ wọn. Tí wọ́n bá dẹ̀ wá kọ̀ láti gbé ìgbésẹ̀ láti sin ọmọ wọn, àwọn dẹ̀ ló mọ̀ yẹn o. Wùmí ti move on. Ó ti ṣe kí ni, ó ti move on. Tó bá dọjọ́ ọ̀la, tọmọ yẹn ń jórúkọ Mohbad, tó bá dọjọ́ ọ̀la, tọmọ yẹn bá lọ ṣe DNA ara ẹ̀ fúnra ara ẹ̀ àbí whatever, tó bá dẹ̀ wá find out pé òun ò kí ń ṣọmọ Mohbad, pé òun kàn ń jórúkọ ẹ̀ ni, òun àti ìyá ẹ̀, bóyá ṣàdúrà fún ìyá ẹ̀ ní o, bóyá wá gbé ìyá ẹ̀ ṣépè ní o, bóyá wá bínú sí ìyá ẹ̀ ní o, Wùmí àtọmọ ẹ̀ máa jọ máa ran bó bá dọjọ́ iwájú. Àṣesílẹ̀ làbọ̀ wá bà, ó lè escape ẹ̀ bọ̀. Ìyẹn dọjọ́ iwájú, ìyẹn dẹ̀ kù sáàrin Liam àti ìyá ẹ̀ nìyẹn o. Ìyẹn kù sáàrin Wùmí àti ọmọ ẹ̀ lọ́jọ́ iwájú, kánjọ máa bára wọn máa ṣe yẹn. So Wùmí will move on, she will move on. Á ṣàtọ́ ọmọ tó gbé dání, á ṣàjẹun, á ṣà live. It's not like her life should revolve her husband in the first place, but it is what it is. Nǹkan tó lè ṣẹlẹ̀ dẹ̀ ti ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀.
Ìgbà tó refuse láti ṣe nǹkan tó yẹ àwọn family kí ọkọ tó lóun fẹ́ tó fẹ́ tí ó dẹ̀ tí kò dẹ̀ ti ṣe, kí family move on, kan lọ sin ọmọ wọn. Ó ti wà glaring pé kì í ṣe ọmọ wọn ló bí 100%. Ọjọ́ iwájú ọmọ yẹn àti ìyá ìjọ máa bára wọn máa drag ẹ̀. Òkú ọni tó kú dẹ̀kẹ̀rẹ́ náà máa ṣe kíni, àmọ́ bó ṣe máa dí pẹ̀lú ìyàwó àtọmọ ẹ̀ bó bá jẹ́ tiẹ̀ ni. But then Wùmí máa move on. Kò sí èbú ń bẹ̀, kò sí dragging, it's not needed. Like, ìyẹn ti ṣẹlẹ̀ síwájú, ó ti ṣẹlẹ̀ sí iwájú. Kí bàbá Mohbad àtẹbí ẹ̀kọ́ mọ wọ́n ṣe máa lọ sin ọmọ wọn, tó má dẹ̀ fẹ́ máa wò níbi tó wà náà ni. Wùmí ti move on. Ìṣesí ẹ̀, ìhùwàsí ẹ̀, ó ti fi hàn wípé kì í kò wà 100% faithful àbí loyal sí Mohbad. Accepted, ẹ accept ẹ, kẹ́ move on, but Wùmí máa move on. Blood is thicker than water. Káwọn ẹbí Mohbad mọ bọ́n ṣe fẹ́ lọ sin ọmọ wọn. Wùmí kọ́ ló máa sin, kò rán wọn. That's it. So she will move on. She will need to continue living. Àṣà ó ṣàgbọ́mọ dání, ṣé kò ní jẹun ni? Ṣé kò ní tọ́mọ tó gbé dání ni? Ṣé kò ní rìn má rìn ni? She will. So I don't see any way, any why she should be dragged that outside move on. Àwọn ọ̀dẹ̀ tí sin ọkọ, òun kọ́ ló máa sin ọkọ o, òun kọ́ ló máa sin ọkọ o. Ó ti move on. Kò dé Mohbad ò ní property kankan, kò ní investment kankan sílẹ̀ débi pé ó fẹ́ jogún ẹ̀ yàtọ̀ sí ọmọ ó ṣàdẹ̀fẹ́. So ó máa move on. Ẹ jẹ́ kó move on. Let's see as normal. She should move on. Hello guys, hello guys, hello guys. Welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mommies in the house? These are beautiful materials for men. I have style, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, eh? And sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi. Oh, and the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. You can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mommies and daddies. Look at these beautiful materials. It was style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly. New beautiful, beautiful materials. Beautiful materials, wool materials, not fake or wool, original one. Oh, honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials, so buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin lélẹ́yìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn ilé òye o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ Style yapa tí máa fún yín tẹ́ máa choose ní nínú ẹ̀. Buy for your husband, buy different, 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 different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband, and just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy, mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I sell. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and sew for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again.